Láì fi ti ọ̀dá owó, ọ̀wọ́ngógó epo bẹntiróò àtàwọn ìpèníjà ọlọ́kan-ò-jọ̀kan tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, Ààrẹ Muhammadu Buhari ti rọ̀ wọ́n pé kí wọ́n túbọ̀ ní àmúmọ́ra, kí wọ́n má sì ṣe káàárẹ̀ ọkàn. Ó ní adùn ní í gbẹ̀yìn ewúro àti pé òun gbà wọ́n níyànjú láti dìbò fún olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó bàa lè tẹ̀síwájú nínú ìṣèjọba rere táwọn tí ń bá bọ̀, kó sì máa mú tẹ̀síwájú. Ọ̀rọ̀ ìyànjú yìí ló wà nínú iṣẹ́ pàtàkì kan tí Buhari fi ṣọwọ́ sórílẹ̀-èdè yìí láti orílẹ̀-èdè Ethiopia tó wà lọ́wọ́lọ́wọ́, èyí tí wọ́n tẹ̀ jáde, tí wọ́n sì tún ṣe fídíò ibi táàrẹ ti ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Garba Shehu ló taari ọ̀rọ̀ náà síta. Ààrẹ Buhari ní, "Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹlẹgbẹ́ mi, mo fẹ́ fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i pé ẹ yàn mí sí ipò ààrẹ yín lẹ́ẹ̀mejì. Mi ò sí lára àwọn olùdíje fún ipò òṣèlú nínú ìbò tó ń bọ̀ yìí, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú mi All Progressives Congress (APC) ti fa olùdíje kan kalẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, Tinubu nígbàgbọ́ nínú ìṣọ̀kan Nàìjíríà, ó nífẹ̀ẹ́ àwọn ènìyàn, ó sì fẹ́ kí ìdàgbàsókè dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Mo ké sí gbogbo yín pé kẹ́ ẹ dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ṣeé fọkàn tán, mo sì ní ìgbẹ́kẹ̀lé pé yóò ṣe àlékún ìdàgbàsókè tí ìjọba wa ní. Ní ìparí, mo fẹ́ fi dá yín lójú pé gbogbo ìnira àti ìpọ́njú tẹ̀ ń là kọjá lásìkò yìí látàrí àwọn ètò kan tá à ń gbé kalẹ̀ ni mo mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ kí nǹkan lè sunwọ̀n sí i lórílẹ̀-èdè yìí là ń sa ipá rẹ̀. Mo rọ̀ yín pé kẹ́ ẹ túbọ̀ bomi sùúrù mu. A ti ń gbé àwọn ìgbésẹ̀ láti mú àdínkù bá ìnira àti pákáleke yìí. Lágbára Ọlọ́run, dídùn lọ́sàn yóò sọ ní ìgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni Ààrẹ Muhammadu Buhari wí o. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń jábọ̀ ròyìn láti iléeṣẹ́ Wisdom Yard.